Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abẹ́niọlá. Ẹ̀gbọ́n àwọn onílé ìyá abẹ́nà òṣèlú gbọ́dọ̀. Ṣọlá Wíṣí Texas. Mo fi kúlé owó ṣọrẹ. Kúlé oníṣẹ́lẹ̀ wọlé àkọ́kọ́ yìí pẹ̀sẹ̀sẹ̀ àbíkọ́lá mi káàsì. Jìgàn bàbá yà, jìgàn bàbá yà ṣe. Jìgàn bàbá yà ó yẹ ṣe. Yusuf Akínkúnlé Èkó. Ẹ bá ti rẹ́ bàbá yìí Yusuf sí, ẹ bá fà láyè sí orúkọ wọn. Ẹ bá fà láyè sí orúkọ wọn. Ó ṣe ṣọlá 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 rẹ̀ ló. Ó ti ní ṣọlá yìí ṣe Texas ní ọmọ tàbí onígbò ọ̀pọ̀ ó ṣe ṣọlá ṣọlá. Ọmọ bá sàmì báwo lẹ́ẹ̀ máa bá ṣe. Ọmọ bá sàmì. Yẹ̀mí ẹlẹ́sọ̀ bá wọlé àwọn ọ̀rọ̀ àbọ̀mọ bàbá mi ní. Yẹ̀mí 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 ẹlẹ́sọ̀ bá wọlé tó. Láwọn ìbúra yìí wọ̀ lẹ́sọ̀. Mo ti tọ́ price tọ́ price káwọn lè wọlé àwọn àwọn. Láàrin lè tó lè ṣe lẹ́nu wájú. Ṣọlá ọkọ̀ mi sára bẹ́ẹ̀ bí àdòrí adé lùsì ẹ̀rọ àti. Èyí yọ̀ mí lùsì. Ẹ̀jẹ̀ kàdó kàdó lọ́dọ̀ Basiri. Síbádé lùsì Texas lórí. Alhaji Ibrahim tẹ̀lé bá wọlé ọ̀rọ̀ àgbà o. Àìfọ̀ ẹ̀jẹ̀ mi ní bùrọ̀dá mi ní ìbúra ìmọ̀ òdodo ẹ̀sáàrì yẹ̀sílẹ̀. Ẹ̀sáàrì ìṣèkúndùbẹ̀. Ṣọlá yóò sì tẹ̀sà sá ọkọ̀ tó ní adé mi o. Ọkọ̀ tàbí sọ́lá lè mí. Àwọn tí èmi máa ní ní sí ẹ̀sáà. Síbá sí inú oníbẹ̀rù. Ìyàwó lọ́wọ́ ṣe o. Ìyàwó nífẹ̀ẹ́ ní. Wọ́n máa dùn níbẹ̀ lọ́lọ́lọ́wọ́ bàtà bá tó máa ṣe ní iye ajá ní bọ́sì. Àbí ká tó ṣèkó mọ́ ká àbáwọ̀ sílé lọ́la ọ̀lọ́wọ́ àbájẹ́wálé. Gbogbo àwọn tá a wá síbí, ká bá lè wá láyọ̀, ká bá lè wá ní ìrè. Àwọn oníkèlè sùn lọ́dọ̀ bàbá lọ́dẹ. Bí àwọn tó dé, àkọ́kọ́ kọ́tọ́ wájú, ẹgbẹ́ rẹ̀ kọ́kọ́ FSS. Àwọn àgbààgbà tó lè ní kálẹ̀ bá àgbààgbà wọ́n. Bàbá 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 ọjà yá mi bàtà yìí kí n kí ṣe Sunday tó wọ̀. Olówó àwọn ètò bá ní káyà. Ìyàwó mi lọ́lọ́lọ́wọ́ bá bá dùn ìgbà tó ti rí tẹ́lẹ̀. Ọlọ́wọ́ bá bá bàjẹ́ lọ́lọ́lọ́wọ́ bá. Mo kí lọ́ba lọ́ba. Ìṣẹ̀lẹ̀ lọ́jọ́sìn ọba Adébọ́lá. Adébíyú bàbá. Làwáríkọ̀ làwáríkọ̀. Ọba kọjá ilé ìfẹ́ lọ́sùn state. Ọkọ̀ olórí Bọ́lá, ọkọ̀ olórí Bọ́lá Sáré. Ó bàbá sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.